Ẹ̀gbọ́n mi Giant Truly, bí ṣe ń wọlé látàárọ̀ lélẹ́yìí o, ẹ pé mo ti bọ̀ jacket. Wàhálà tá à ń ṣe nìyẹn, but a ní jẹ́ kó sú wa torí pé lórí bí ṣe ń gbé káàkiri nìyẹn, lórí báàgì mi nìyẹn, bó ṣe wúwo tó. A ní jẹ́ kó sú wa. Àwa máa máa pariwo lórí laptop mi tí mo gbé lọ sí studio. Tó bá yẹ pé Nàìjíríà ni, wọ́n á ti já báàgì yẹn gbà mọ́ mi lára lórí, wọ́n á ti jágbà, torí pé olè nílùú yẹn, ìlú òṣì, ìlú tó ti bayé jẹ́. Facebook mo ti tàn, mo ti tàn Facebook, mo ti tàn. Yeah, ok, àìtí wà lórí Facebook. Èwo lélẹ̀ náà wà lórí Facebook, lórí Koiki Odùduwà Oṣé Abdullahi. Èmi náà mo ní kó máa rán mi létí. So kákọ̀ tún sọ̀rọ̀ díẹ̀. Àti mo ti wọnú ilé nísìn, ọkàn mi balẹ̀. Ìyàwó mi gan ti béèrè pé níbo mo wà látàárọ̀. Mo ní mo ti délé. So kákọ̀ tó bára wa sọ̀rọ̀ díẹ̀ ni. So ká gbọ́dọ̀ jẹ́ kó sú wa. Ṣé o rántí búrẹ́dì tí mo fi wọ̀n láàárọ̀? Òun sì lélẹ̀. Ṣé o rántí ẹ̀? O rántí búrẹ́dì mẹ́tẹ̀ẹ̀ta tí mo fi wọ̀n? So sórí bí ṣe dé bí bàbá sùwé jẹ́ ń tan Mixlr fáwọn èèyàn mi ní àwọn tí wọ́n máa gbọ́ wa lórí Mixlr. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má kó sú wa. Ẹ ká máa tẹ̀ lọ díẹ̀díẹ̀. A máa délẹ̀ lérí yẹn lágbára Ọlọ́run. Ó ń ṣọmọ lókù bẹ́ẹ̀ ni, a máa délẹ̀ lérí. Gbogbo ẹni tó bá wá náà ní débẹ̀, ẹ̀yin lẹ̀ ní bá wa débẹ̀ láṣẹ Èdùmàrè, torí pé ìyà tá à ń jẹ yìí ó ti tó. Enough is enough. Mo máa start Koiki Media. Bó jẹ́ Nàìjíríà ni, wọ́n lè ti yọ wallet mọ́ ẹ lára. Wọ́n ń yọ ní bíbáyìí náà, pickpocket. Ìlú òṣì, ìlú tó ti báyé jẹ́. Lórí bá ṣe ń dira, lórí bí ṣe dira bẹ́ẹ̀ tó ń lọ sí mo kí bàbá lẹ́kìtì, lórí bí ṣe dira bẹ́ẹ̀ tó ń lọ sí Moscow láti lọ bá àwọn tèmi ní Moscow. So àwa ti tá tán. Mo sọ fún yín pé mi ò níṣẹ́, èmi ò níṣẹ́ méjì. Iṣẹ́ kan tí mo gbé dání náà lélẹ̀. Èmi ò níṣẹ́ méjì. Iṣẹ́ kan tí mo gbé dání, iṣẹ́ táwọn ọmọ Yorùbá bẹ̀ mí, òun ni mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Mo kí bàbá wa Alátiṣe Habib, ẹ̀ka lẹ́sà. Mo kí gbogbo èèyàn wa. Ṣàlàáfíà mo tún bá yín. Èmi náà ni Koiki Media Live. Live ló ń wòye o. No going back, bí àṣà Ìgbòho, no going back, no going back náà ni. So tó bá yá, gbogbo ọmọ Yorùbá àjọ fọwọ́pọ̀, à decide bóyá ti ready àbá ti ready. Tá a bá ti ready, no problem. But nǹkan kan ló máa lé gbogbo wa, á lé wa lérí kábàkábà kábàkábà kíbikíbi. Sórí ìyá àwọn ọmọ jẹ kò lélẹ̀, sórí eléyìí ti di wastage. Ọmọ tó wà ń bẹ̀ à ń pè cheese sórí sweetie sweetie sórí lè. Ebi ò pè mí, èmi ti jẹun. So ọ̀rọ̀ ebi kọ́ ló ń pa wá. Ó wà on. Àṣé YouTube méjì mò ń run simultaneously ní sùúrù. Koiki Media YouTube wà on. Mo ń bọ̀ yẹn, double check. Mo ti tán YouTube yẹn. Wàá ṣe Abdullahi. Ó wà on. Koiki Media YouTube wà on. Ọlọ́run ọba. Grandma mi náà ní ọjọ́ kú lọ́jọ́ ìsinmi. Mo ṣe ó ṣe yé mi nísìnyí. Nígbà tó bá ń sọ fún mi, màmá ní àgbàlagbà nìyá ẹ̀kọ́, get out. Nísìnyí mo ti understand. The YouTube backup is on. Òun dáná. YouTube backup wà on. Ó dà ní kí backup lélẹ̀, mo ń bọ̀. Ó wà on, Abdullahi. Ó wà on. Ó wà on. So ẹ̀ ń wá àwọn tó máa parọ́ fún yín l'abroad. Àwa ń sọ òtítọ́. Iṣẹ́ là ń ṣe bí kura. Ìgbádùn kọ́ wà ní. Ìgbádùn wà díẹ̀. Mo ń bọ̀. Ẹ̀ wà on. Àwa on lórí ẹ̀. Yeah, àwa on. Orí backup ni wọ́n wà, Abdullahi. Jẹ́ n pin comment ẹ̀ kó lè mọ̀ pé mo rí ẹ. Comment ẹ nìyẹn.
Mo kí bàbá mi Kẹ́hìndé Òsínì, ẹ káalẹ́ sà. Àdẹ̀wà lórí. Mo kí bàbá wa Àlàbí Samuel. Grandma mi ní ọjọ́ kú lọ́jọ́ ìsinmi. Ó ṣe yé mi nísìnyí. Wàláì, kò yé mi tẹ́lẹ̀, but mo ti ní understanding ẹ̀ nísìn. It's not easy. Orí bí ṣe dira bí bàbá Sùwé. Ní tó ń jẹ́ kí London máa sweet náà ni. Imagine pé tó bá ń dira báyìí, ara ẹ̀ máa máa fresh. Ìta yẹn ti tutù díẹ̀, but it's okay. Bẹ́ẹ̀ ni, no going back ni. Kí ló ń ṣẹlẹ̀? Kọ́kàn ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé media platform lẹ́wà ni, ẹ̀ ń béèrè pé kí ló ṣẹlẹ̀. Ṣó dìgbà tí nǹkan bá ṣẹlẹ̀ ní media bá ń ṣe program ni? Mo ní Koiki Media 24/7 lèmi ń ṣiṣẹ́. Ẹ wá kan tí máa tẹ̀ jò mú díẹ̀. Ẹ mú apple juice jàre. Ẹ ń fi apple juice kí n fi tẹ̀ wálẹ̀. Ẹ à ń lo back, méjèèjì ni mò ń lò. Mò ń lo backup, mo dẹ̀ ń lo Dizima 123, mo kì í sà. Mò ń lo backup, mo dẹ̀ ń lo normal one. Ọjọ́ kú lọ́jọ́ ìsinmi. Ṣé gbogbo fóònù mi mo tẹ̀ ń lò ṣá? One, two, three, four, five. Yeah. Eléyìí nìkan, fóònù yìí nìkan ni kò ń charge dáadáa, mi ò mọ̀ why. Àgbákò fóònù ní bátìrì ẹ̀ ti lọ́lẹ̀. Tó bá ti ṣe ṣúkúṣúkú báyìí, ó ti lọ́lẹ̀. Ẹnu gbẹ, ẹ lọ mú mi ní, ẹ lọ mú mi. Ní tó máa ń sọ fún mi ní Nàìjíríà nìyẹn nígbà tí mo wálé. Tó bá ti fi gbowó lọ́wọ́ yín lọ́ máa ní ẹnu gbẹ yẹn o. Ẹnu gbẹ. Àwọn tèmi nílé. Really, ó ti wà ní halfway, wàá tún lọ mú tuntun, wàá jù sínú fridge. Àbí tó bá fẹ́, àwọn kò ń ṣe gbóyàn ló máa ń mú nǹkan tútù o. Wọ́n dẹ̀ ní nǹkan tútù ò dáa, but la máa ṣe sí báyìí. Nǹkan kan ló máa pààyàn láyé yìí. So eléyìí ti lọ́lẹ̀, màá wá gbé mi sínú fridge. Ẹnu gbẹ, ẹnu bá gbẹ, lọ bá senator yín, ẹ lọ bá Lai Muhammed. Ẹnu bá gbẹ. Èmi gan ẹnu ti gbẹ lọ́dọ̀ tèmi náà. Èmi náà wẹ́n tó máa fún mi lówó. Lẹ́yìn náà ṣe ní ẹnu gbẹ, lèmi náà lẹ́nu gbẹ. Lélẹ̀. Tí baálé ilé bá délé, ó gbọ́dọ̀ máa ṣí fridge. Àwa máa wo nǹkan tó lè jẹ. Ẹ D for àgbàdo, àbí D for àgbàdo, àgbàdo. Tinubu nìyẹn, Jagaban. Bishop Adesina, Mr. Peter Ikale. Kí ni Bishop sọ? It will be like time Yoruba need to prepare to defend their region. This is not the time for blaming game. Bẹ́ẹ̀ ni. Bishop yẹn kan máa sọ fún mi pé inú gbẹ. Mo ní bí àwọn ìfún lágbàdo kó jẹ àgbàdo. Àgbàdo táwọn màálù ń jẹ káàkiri, àwọn wèrè. Kí ni dísì máa sọ ní Yorùbá nation is going for a big push for determination. Èèyàn kan ní ẹnu gbẹ. Ẹnu bá gbẹ, kí ni kí n ṣe sí? Mr. Balógun, mo kí yẹn kalẹ̀. Mo kí gbogbo ilé. Àkó àtàárọ̀. Lẹ́yìn náà ti lọ bí iṣẹ́, ẹ ti dé. Ẹ ti lọ síbi iṣẹ́. Ẹ ti lè kó tó kú. Ká kọ̀ sọ̀rọ̀ díẹ̀ ni ká tó máa padà. Mo lè pé màá wá máa pa gbogbo broadcast. Torí mi ṣe máa ń di gbogbo cable mi káàkiri. Journalist, àwọn akó gbogbo ẹ̀ káàkiri bí àwọn akó gbogbo ẹ̀ káàkiri. Ah, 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 ah. Ọ̀yà mi fẹ́ já. Mo ní ṣé mo rí pé mo gbàgbé chájà mi sí ilé, sí studio. Ẹ̀yin ọmọ ìyá bá ń lọ tan generator o. Ó ló di pé NEPA máa mú lọ lọ. Bá ń lọ tan generator. Ó ló di pé ẹnu gbẹ, ẹ fún wa lówó. Tó bá ti sọ pé ẹnu gbẹ Nàìjíríà, owó lọ́mì nìyẹn. Ẹ fún wa lówó. Tó Ti ní ẹnu gbẹ. Everywhere dry. Àwọn boys, àwọn boys, àwọn boys dey hungry. Ẹ lọ bá Tinubu kó fún yín lówó jàre. Èyí yọ mí lẹ́nu lórí social media. Ṣé mi ni daddy yìí ni? Tinubu ni daddy gbogbo wa. Jagaban. Àbí kẹ́ lọ bá Davido. Davido ló ń háwó lórí social media. Èmi ò lówó tèmi half anybody. Ta ló tún wà nílé kínkín yàrá? Ta ló wà ń bẹ̀? Ìyá mi, mo jí Adésànyà, mo kí ẹ kálẹ́ mà. Ó ní ẹnu gbẹ. Gbogbo gbà lẹ́nu máa ń gbẹ lọ́dọ̀ yín. Ló jẹ́ kí ẹnu gbẹ. Ẹ má yẹ kí ẹnu gbẹ o. Ẹ jẹ́ ká lọ bá Jagaban kó fún wa lówó. Ẹ jẹ́ ká lọ bá Tinubu. Imagine kí sójà dẹ́ dúró Nàìjíríà, kó wá bá gbélé lára ẹ̀, wọ́n á nà tiẹ̀ bàjẹ́. Imagine kí sójà bá gbogbo eléyìí lára ẹ̀, kí ló rò kó máa ṣẹlẹ̀? Kó kọ́ máa bọ̀ nílé lálẹ́ ní time báyìí ní Nàìjíríà ní 11 o'clock. Mo ṣẹ̀ wọlé ni, ẹ̀kọ́ mo ti bọ̀ jacket. Kí sójà wá ní, "Park, park, wetin you carry?" Àní, "Na my bag now." Kọ́ wá rí gbogbo eléyìí lára ẹ̀, kọ́ rí eléyìí lára ẹ̀, kọ́ rí phone case ẹ̀. And you be military man? I no be military man o. Why you come dey dress like military man? Wọ́n ná tiẹ̀ bàjẹ́. Ẹnu gbẹ. Ẹ bá ti burglary, ẹ má yẹ kó lè wọlé o. Ẹ jẹ́ lọ ti burglary inú ilé mi. Ẹ kọ́lé mọ́mì. Ẹnu gbẹ. Ẹnu yín máa gbẹ Nàìjíríà. Gbogbo ìgbà lẹ́nu máa ń gbẹ. Lórí tẹ́nu ṣe ń gbẹ. Ẹni kí Tinubu fún wa lówó. Jagaban hàn. Ẹ̀fọ́n ní president yín. Ẹ lọ bá àwọn governor yín. Èmi kọ́ ni governor yín. Èmi dẹ̀ kọ́ ni House of Rep. Tẹnu bá gbẹ, lọ bá wọn. Ẹni kọ́ sort it out. Mo rí ẹ̀jà rí Koiki Media Team ọpẹ́ ká lẹ́jàre èèyàn Koiki. Muhyiddin ni they go beat 10 years comot for your age. Àwọn tó wà lọ́jọ́ ọ̀dàn, àwọn ló lè sọ fún yín kó lọ múra báyìí. Nígbà jẹ́ ń gbé jákẹ́ẹ̀tì sí ìbí báyìí. Kó lọ múra báyìí Nàìjíríà. Kó múra báyìí, kó wá lọ sí military post. Àpò ọ̀gá, wetin dey do you now? Ọ̀gá, careful o. Ọ̀gá, watch your side o, watch your side o. Ẹ fẹ́ ká máa ṣe skit. Ẹ mọ̀ pé skit kọ́ láwa gbé dání. Yorùbá Nation la gbé dání. Ọ̀gá, watch your time o. Watch your side o, watch your side o. Ah, ikú bàbá yìí ló máa ń ṣe boxing. Ikú bàbá yìí, àwọn jabbing, jabbing. Anthony Joshua, ajabin, ajabin, ajabin. Anthony Joshua, Anthony Joshua, Anthony Joshua. Inú mi máa ń dùn tí bá ti parí jọ Wednesday. Ó máa dàbí pé mo ti jẹ lottery. Please, Koiki, I need Bishop Adesina's number, I beg you. I send WhatsApp sí mi, máa fún yín. Ẹ lọ ra rúbà o. Owó Nàìjíríà tó ń wọgbẹ́ o. Ẹ lọ ra rúbà. Ẹ jábì. Àti fún Nàìjíríà ní upper court. Àfún upper court. Ẹ jábì. Mo fún Nàìjíríà ní jábì. Bẹ́ẹ̀ ni, àwa la ní síyá gbẹ̀yìn. Àwa la ní síyá gbẹ̀yìn. Láì. Láà pé wọ́n na wọ́n yọ gbogbo bọ́kù kúrò lára mi látàárọ̀. Train tí mo wọ̀, èèyàn lè wà nílùú yìí fún 30 years. Ní bá jókòó sórí train. Àṣé ibi tí train ń lọ kọ́ ni mò ń lọ. Kábíyèsí Elédùmarè. Kọ́lọ́n kó fi wá lọ́kàn balẹ̀. Nígbà tí train yẹn wá tó wá dé last stop ẹ̀, mo wá ń wò bẹ́ẹ̀ tó ṣẹ̀ dé London. Wàláì, Lénìí ni mo ń sọ yìí. Mo ṣe bẹ́ẹ̀ tó yẹ dé ìlú yìí ní ṣá. Prince Ademola Heritage na we be the ọ̀gá pátápátá. Bẹ́ẹ̀ ni ní bá mo ṣeré Ọlọ́run. So mo yára pé train yẹn dé, ó kọ̀ jù mí dé Crystal Palace. Àwọn tó mọ Crystal Palace, ọmọ ibi tí mò ń sọ, mo ní sọ ibi tí mo ti mú train yẹn. Ah, mo á wonder pé ṣé mo ṣẹ̀ dé ìlú yìí ni? Ibi tí mò ń lọ kọ́ ni train yìí lọ náà. Ah, mo á wo time, ẹ̀rí pàpẹ́, ẹ̀rí pé gbogbo ẹ̀ ti di rush rush nígbà tí màá fi dé studio lálẹ́ onírọ̀lẹ́ ìrádà. Bẹ́ẹ̀ ni ọpẹ́, Nigeria is dead. Ọ̀pọ̀lọpọ̀ ní Nàìjíríà ò tí ì dead. Àgbàdo ẹ̀rọ àgbàdo jẹ, àgbàdo lásán ẹ̀rí jẹ, ẹni Nàìjíríà ò tí ì dead. Tó bá tún máa dead nǹkan ṣòro. Àgbàdo tí mò ń jẹ, òun ló fi ń ṣe eléyìí náà. Ìyàtọ̀ kókó wà níbẹ̀ ni pé wọ́n ti dry eléyìí. Ṣé mo ti fọwọ́ mi ṣáńgbà tí mo tẹ̀ wọlé? I'm not sure. Ń bọ̀, mo rántí bí mo ti fọwọ́, bí mo ti fọwọ́. Má lọ kó virus wọnú ilé. Ní tó ń jẹ́ kí a pẹ́ láyé nìyẹn. Tó bá dẹ̀ ti ń fọwọ́, wàá mú ọwọ́ lọ báyìí, wàá mú lọ báyìí, wàá mú lọ báyìí, wàá fọ̀ kó má bàa mú virus wá sínú ilé. Wàá ṣe báyìí, wàá ṣe báyìí, wàá ṣe báyìí. Nígbà COVID, nígbà tí mo lọ Nàìjíríà, tí bá ní káwọn èèyàn lọ fọwọ́, wọ́n á ní, "Mr. Koiki, ẹ kó gbogbo yẹn kúrò mẹ́, kò sí COVID ní Nàìjíríà o." Ẹ rántí, ẹ̀yin ọmọ mi. Àwa lo warm water. Sómi yọ nínú tap inú ilé ẹ? Sómi yọ? Sómi yọ lọ́dọ̀ tiwọ́ náà? Tómi ò bá yọ, jẹ́ jẹ́wọ́ fún mi. Kò ń ṣẹ̀yìn tẹ́ wà ní Canada ni mò ń bá sọ̀rọ̀. Ẹ wàá wá mú kitchen roll. Nàìjíríà ò produce kitchen roll. Wàá wá mú kitchen roll, wàá wá ṣe báyìí, wàá wá ṣe báyìí, wàá wá nà báyìí, wàá wá fi nà ọwọ́ ẹ̀ báyìí, wàá fi nà báyìí, wàá fi nà báyìí, wàá fi nà báyìí, wàá nà báyìí, wàá nà báyìí. Wàá wá jù sínú bin báyìí, ìgbẹ̀gẹ̀. So mo lè wá tọwọ́ bọ ilé nísìn. Sórí àgbàdo yìí, àgbàdo tó ń wò yìí, òun náà lọ fi ṣe lé kúkúrúkú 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 kúkúrúkú. Jẹ́ ń gbé jáde bó ṣe rí fún un. Torí tó ń wò yìí, òun náà lélẹ̀. Eléyìí wọ́n kàn ti dry ẹ̀. Ní tó ń wò yìí, òun náà lélẹ̀. Àgbàdo ló fi ń ṣe. 63 years a lè ṣe cornflakes. Nígbà tá a tó máa ṣe cornflakes, àwọn terrorist, ẹ rántí article David Odoye, àwọn kí lórúkọ bọ̀bọ́ yẹn again náà, ẹ rán mi létí, Abdullahi, àwọn tí David Odoye fi ṣe tó kọ article lórí wọn tó ń ṣe cornflakes lọ́nà ọ̀nà Plateau State or somewhere around there. Bàbá yẹn, nígbà tó kú la realize pé terrorist burúkú ni. Gbogbo wa dẹ̀ láti ra cornflakes ẹ̀. Àwa la tó ń fund terrorist. Àwọn ọmọ Yorùbá nísìn, ẹ lọ́lé ní Christmas, ẹ lọ ṣẹ́wó lọ́dọ̀ mọ́là. Àwọn tí à ń fund terrorist nìyẹn. Tó wá rí yàtọ̀ tó wà láàrin eléyìí ni pé eléyìí dry ẹ, ó ṣe yànmùyànmù lẹ́nu. Eléyìí máa ń dàbí ìgbà tí yàn ń jẹ tó ń jẹ gàrí. Ọwọ́ àwọn ọwọ́ ń yọ̀, but normally, mílíkì ló fi mú eléyìí, wọ́n kì í jẹ́ ní gbẹrẹ fún mílíkì. Mílíkì ló máa fi mú. Ìyá mi Sànjó ṣọ́ ń ṣerun, ṣọ́ mú díẹ̀díẹ̀. Wà wá ní mílíkì, milk. Milk yẹn kò ń ṣàwọn màálù wèrè tó ń kó káàkiri. Àwọn tó ń jẹ́ máa fresh in London lélẹ̀. Sórí wà wá bu mílíkì sínú abọ́. Àwọn kan máa ń fẹ́ jẹ́ kó warm, àwọn kan máa ń mú ní tútù. Èmi ò fẹ́ fi ṣúgà sí ilé because kò tún ní ṣúgà mọ́. Tó bá wá jẹ́ pé wọ́n tí ẹnu ẹ̀ dùn bí sweet, o lè ní kó fún ẹ lélẹ̀.
Ìyẹn wọ́n ti fi ṣúgà oríṣiríṣi pa ní tó ń jẹ́ pé láyé náà nìyẹn. Àgbàdo lásán ló fi ń ṣe. Ẹ̀ ń jẹ màálù tí wọ́n ń bá sùn tó lè abá táwọn màálù yàn lè produce milk because wọ́n ń bá wọn sùn lójoojúmọ́ ni. Àwọn olórí burúkú Fúlàní terrorist, àwọn bomb blaster, àwọn Fúlàní wọ́n ń bá màálù sùn ni. Ìyẹn ni màálù yàn ṣe lè produce anything. Ẹ lọ fọkàn balẹ̀, Tinubu ló sọ bẹ́ẹ̀. Èyí tí mo jẹ́ náà, àgbàdo èyí tó jáde, ajá ìtókò padà sínú fridge. Ajá padà sínú fridge. Alájà, mo ti send audio sí Koiki don finish the children breakfast. So ah, alájà dé nìyẹn. Ah, èyí kílẹ̀ tún dálẹ̀ báyìí nísìnyí. Àwọn ọmọ yẹn kékeré nìkan lọ́ní kó máa jẹ breakfast ni. Mo ti send audio sí bàtà ẹ pé yẹn, mo ti wà nínú studio already. Bí ṣe ń wọlé náà ní látàárọ̀, kọ́nà kó ṣàánú mi. Ní bá lọ sí train wọ̀, wọ́n yẹ pé mo ṣe train wọ̀. Nígbà tí mo wọ train yẹn, wọ́n ní ká bọ́lẹ̀. Wọ́n ní train yẹn ò lọ mọ́ láti the beginning of the journey. Arákùnrin yẹn wá ní ká lọ sí the next platform, ká lọ wọ train. Àṣeyàn tẹ̀ lọ sí anywhere ju pé ọ̀nà ibi tó ń lọ yàtọ̀ síbi tèmi lọ. Mo wá dàbẹ̀ tó ṣẹ̀ dé London lánàá. Inú wa bí mi pé, ah, èmi àgbàlagbà, 25 years nílùú yìí. But the good thing ni pé timing ṣì wà. Ẹ mo ti send audio sí kí n tó wọlé nísìn nígbà tí mo wà lórí bus. Màá pè é lọ́la lágbára Ọlọ́run. So bàbá mi Adégòkè, ẹ ṣé gan ni. Ẹ̀yin tèmi, mo kàn fẹ́ kẹ́ ẹ rí i pé bẹ́ẹ̀ náà bá lè máa move báyìí lálẹ́, tí bá tún fẹ́ jáde lálẹ́ ẹ̀ nísìn, tí bá fẹ́ lọ kí àlájà, tí bá wo time, màá wò bóyá ṣé night bus ni máa wọ̀ àbí Uber àbí kíní kàlájà wa gbé mi, ìkànnì méjèèjì. Ṣé ìwọ náà lè rìn bẹ́ẹ̀ ní Nàìjíríà? Ní ẹ̀yin tí wà ní 12:30 nísìn, ṣó lè sáré lọ kí neighbor ẹ̀? Mo sì lè lọ́dọ̀ Wàlátà lọ́nà Heathrow. Ọ̀nà Heathrow ni Wàlátà ń gbé. Tí bá pè nísìn pé Wálé, ó urgent, mo fẹ́ kó dé bíbá, mo bẹ̀ torí Elédùmarè, wàláì, within one hour Wálé máa dọ́dọ̀ mi. One hour. Kò sí security nínú Nàìjíríà. Mo rí fídíò àwọn ọmọ Ìgbò méjì kan ní èèyàn kan send ẹ̀ sí mi. Àwọn máa ń já fóònù gbà ní ìsìn bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn lọ́hùn. Ẹ̀rọ táwọn ọmọ Yorùbá kan náà tó mú ní mọ̀mọ́ state tó ti mú wọn náà pé jẹ́ta àwọn kidnapper. There's too much problem in Nigeria. Gbogbo tó dẹ̀ ń fà pé everybody ń wá, ẹ̀ ń wá náírà, owó tẹ̀ ń wá lélẹ̀, owó yìí. Everybody is looking for money. Àwa náà ń wá bẹ́ẹ̀ náà ṣe ń wá náírà, àwa náà ń wá dọ́là. Báwa ṣe ń wá dọ́là, àwọn tó ń wá dọ́là, àwọn tó ń wá pounds, àwọn easy dollar ló ń wá dọ́là, easy dollar. Àwa làwọn wá pounds. Èmi àtàlájà rà pounds sterling làwọn máa ń wá, so that ká lè ná díẹ̀ sínú Yorùbá nation, ká lè fi tọ́jú family. I'm asking the question, báwo ni Tinubu ṣe fẹ́ fix economy Nàìjíríà? Ọ̀nà wo ló fẹ́ gbà? Ó ti lọ sí Saudi Arabia báyìí nísìnyí. Ó fi lọ bá àwọn Saudi sọ̀rọ̀ bí àwa yá wa lówó. That's what I think he wants to do. Tinubu ti lọ bá àwọn Saudi Arabia, á débẹ̀ láàárọ̀ ọ̀la. So ọ̀nà yẹn jìn díẹ̀, ó jìn díẹ̀. Ó lè ní stop over ní Dubai, wàá refuel the presidential jet. Tinubu kàn ń gbádùn ayé ẹ̀ ni o. Forget gbogbo fẹ́ fix economy Nàìjíríà, ó máa gbádùn. Ṣẹ̀rí Buhari, ó ti jẹ́ ká mọ̀ pé ìgbádùn ń bẹ nínú president. Buhari, olórí burúkú èèyàn ni, dead or alive. Mo rò pé Jonathan gbádùn tó Buhari. Ẹ lọ wo, mo mọ record yẹn bọ̀, tá a bá lọ wo record gbogbo ibi tí Buhari lọ, kò fún Ọ̀ṣínbàjò láàyè. Any small trip by, Buhari is going. Buhari, mo mọ̀ pé tó bá dé lálẹ́ yìí, Tó máa fi di another 40, another 72 hours, á tún náà tún lọ another country kan. Ó kàn travel káàkiri bíi wèrè. Olórí burúkú bàbá yẹn, bomb bastard, dead or alive. Torí àmọ́ bí ó ti kú, bí ó wà láyé. Àwọn ọmọ Ìgbò náà ti kú, àwọn ọmọ Yorùbá ní kò tí kú. Ẹ̀gbọ́n mi Heritage náà ti ní dementia ni. Yes, ẹ ṣé gan ni ìyá mi Mojí Adésànyà. Nasaridin, bẹ́ẹ̀ ni, ẹ get it right. Àwọn Nasaridin yẹn, ẹ lọ béèrè lọ́wọ́ David Odonye, article tó kọ lórí wọn. Terrorist ni wọ́n. Wọ́n wá ń ṣe conflicts, wọ́n ń ṣe oríṣiríṣi, wọ́n ń ṣe bisikíìtì, àwa wá ń rà. Mo kíyà mi yétì. So ẹ̀rọ àwọn Yorùbá tẹ wà ń lé àtẹ̀yìn tẹ wà ń tà tẹ̀ ṣe ń sọ pé Jagaban, Jagaban, Jagaban. Nàìjíríà ti destroy ju bó ṣe yẹ lọ. Àdúrà tẹ máa máa gbà fún Tinubu ni pé kó má pa. Àdúrà tí ẹ máa máa gbà ní pé kó má pa síbẹ̀ yẹn nǹkan tó gbé dání, because they will attempt to try and kill him. Ọ̀rẹ́ nǹkan tó bá ti pa, wọ́n máa gbé Shettima wá. Terrorist ní Shettima, terrorist ni. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, evidence wà ń bẹ́ẹ̀. Shettima jókòó pẹ̀lú àwọn terrorist ọjọ́ ń jẹun nínú abọ́ kan náà. So it's just a matter of time. But àwa Yorùbá Nation campaigner, ẹ yẹ ká máa báṣẹ́ lọ. When the right time comes, everybody. Bẹ́ẹ̀ni, Buhari is a sadist, bomb bastard. Tó bá ń ṣe pé torí Tinubu ni, Buhari ò bá deal pẹ̀lú àwa Yorùbá náà ju bó ṣe yẹ lọ. I'm sure pé torí Tinubu ni kò ṣe ṣe kò. Tinubu wa máa tẹ brake ẹ̀ pé ọmọ, ṣe sùúrù díẹ̀díẹ̀, ṣe sùúrù díẹ̀díẹ̀. But ṣẹlẹ̀ àwọn ọmọ Ìgbò yẹn, tó bá fún Buhari láàyè, ó fi pa gbogbo wọn tán ni. Genocide tó commit kó tó lọ. Ẹ lọ find out. Tó bá fún Buhari láàyè, ó lè wipe, ó lè ní kó fi bọ́ǹbù sí gbogbo South East yẹn, kó blow ẹ̀ dànù, because àwọn governors wọn, lórí burúkú làwọn yẹn. Àwọn yẹn tí wọ́n ti gbà. Mo sọ fún yín pé àwọn governors, they don't sleep in their state. Ó dà pa ṣe nínú program tààrọ̀ yẹn kọ́ ní àbí tànà. Do you know that most of the governors don't live in their state? They are operating from Abuja. Ah, what a country. A country that has potential to have developed, a country that has the potential to have been the best around the world. Our struggle, àwọn wá paper. Ah, immigration. Anytime I remember immigration, I remember my case pẹ̀lú Home Office. Ah, Home Office. Àwọn ọmọ Nàìjíríà wọn fi gbọ́rọ̀ Home Office, ó máa wọ̀gbẹ́ ní Home Office. Bẹ́ẹ̀ ni ìyá mi Sanfa TV Alájàrà. Buhari, ṣe mọ̀ pé Buhari tún fi epo, ó ti yẹ owó pẹ̀lú ìyẹn ni production crude oil wa ò ṣe fún wa lówó mọ̀, because Buhari ti fi yáwó. I think it took was it 3 billion from Afreximbank or something like that. Buhari is a real sadist. Ọlọ́run jẹ́ ká tún pàdé irú Buhari mọ́ tá a máa fi pín Nàìjíríà. But if you do not allow the country to be dismantled, after Tinubu, you will witness another Buhari from the north. Yeah, Afreximbank, ẹ ṣé gan ni Mr. Kenny. Àwọn ọ̀jọ̀gbọ́n wà lórí ètò. Nigerians have ètè mi ti ń dry, jẹ́ ń fi Vaseline pa. Crude oil náà lọ ti ara crude oil lọ ti ń yọ eléyìí o. Ó dẹ̀ ti wọ́n gan nísìn, over £1, and in winter ó gbọ́dọ̀, if not, ètè ẹ bá bẹ́ sórí ètè tó bá máa moisture, ẹ máa wonder pé kí ló dé tí máa kò ń ṣe fashion o, kó tútù má bàa bẹ́ ètè ẹ. Ètútù tó bá bẹ́, ó bẹ́ nìyẹn. So gbọ́dọ̀ jẹ́ kó máa moist all the time. Sórí economy Nigeria, ó ti wà in galloping. Àṣà bàbá mi Prophet Adépọ̀jù. We are being told that they will fix Nigeria.
I'm asking the question now. I dey ask question. How long do you think it will take more before they fix Nigeria? Mo kàn fẹ́ bí a tó bá ṣe 12 o'clock apá program kò gbọ́n àwọn phones yẹn náà, battery wọn ti lọ́lẹ̀ díẹ̀, kí n lè lọ recharge ẹ̀. Mercy Child, good evening, good morning, how are you? How long do you think it will take to fix Nigeria? Dizzy Man says, "My own role is to promote Yoruba nation in the global media." Alaja Arani, láíláí kò possible. Do everybody agree with Alaja? Do we have any Nigerian in this? I mean, I know there's still a country called Nigeria, but I'm saying, one Nigerian lover. Do you love Nigeria? How many people love Nigeria? Raise your hand up if you love Nigeria. How many people think that we can still fix Nigeria? At one classroom. Mr. Kenny, truth to be told, Nigeria is irredeemable. Òyìnbó ti pọ̀ jù, àwọn ògbóyìnbó. Break that contraction and save lives. Abdullahi ní it can never be fixed. Ṣáwọn tẹ̀mí ṣì wà lórí Mixlr? Mọ̀ kí n látẹ̀ǹkan. Mo jẹ́rìí. Mo jẹ́rìí, wọ́n ti gbórí wọlé. Mo kí yín níbẹ̀. Let's be honest with ourselves. Nigeria had the potential to have developed about 30 years ago. We lost the plot. Do you understand? Nigeria had the potential to have developed some 30 years ago. Development should have happened before the democracy of 1999. But for now, it is too late. You can't, go possible. Yomi Benson say, "Fix or break it." That is why Afenifere is saying that restructure this country. Restructure it if you want us to remain together. Àwa tẹ̀ náà fẹ́ restructure kankan mọ́. Let everybody go their separate ways. But we are having problem with our elite. The one where they drink apple juice like this. They are watching me like this. They say, "This guy no get job." Our elite. Mo ń ka comment ni o. Oshun Deck TV channel ní, "No one is capable of fixing Nigeria for now except God." Okay. Understandable. Somebody say it can be fixed, but with a reset button. That means I love people that say that. And that means that we have to be honest that certain things must be pulled down. But will they pull it down? The first thing that must be pulled down is the 1999 Constitution. So, mo agree pẹ̀lú yín to some extent. My sister, my auntie, Kemi Shola, wọ́n ní it can be fixed. Sherry, and I think mo mọ̀ bí wà lórí program ní, because we do a lot of programs, so sometimes I lose track. This phone now, this phone, then wait. If there's a problem with it, n tí mummy wa sọ yẹn will be the first thing you must do. You restart it or you reboot it. The question now is, okay, let me put it this way. Can we have dedicated Nigerians? I am putting everybody together now that we reboot Nigeria so that it can work. Yomi Benson, ẹ̀gbọ́n yóò dá. Ó ní it can be fixed by AK-47. What is the meaning of AK-47? Ẹ mọ̀ pé mi ò dá kankan mọ̀. I don't think we need AK-47. What we just need is just sit down on the round table, apple juice, as long as they don't poison anybody in there. It is ẹ rántí MKO Abiola, wọ́n ní tíì ló mu tó fi kú dànù. I don't know, that's what I heard. Ìyá mi Kẹ́mi Ṣọlá ní for that to happen, ẹ ti ń lọ sí ọ̀nà èèyàn kan ti fún mi lówó, ó fún mi ní fìlà, ó fún mi ní fìlà, ó fún mi ní fìlà. Ó ní bàbá kan tó wà lórí TikTok, ó nà kọ́ ọmọ Ghana ni. Ta ló ti bá fídíò ẹ̀ pàdé? Ó máa ń gbé nǹkan kan sínú díẹ̀ báyìí. Nǹkan ṣẹlẹ̀ lórí social media yọ lọ. Mo wá ní kíyàwó mi wo bọ̀bọ̀ yìí. How many people have watched that guy? I think he's somewhere in Ghana. Ọkùnrin ni o, ó máa ń rú nǹkan sí ìdí báyìí. Tẹ bá rí followers tó ní, mo rí irú ẹ̀ rí. Ẹ ṣe gan ni. Èèyàn kan fún mi ní ká mo láti ní kí Easy Dollar bá mi ra face cap. Mo like àwọn cowboy kìíní ẹ̀. Ó dà pé àwọn tó dẹ̀ wà ní Texas, Ọ̀rẹ́ mi kan tá dájọ́ wọn ra ní Texas lórí Yorùbá Nation, ó ti bọ́ ní tìrì lọ, so mo lè pè nísìnyí kó bá mi ra fìlà ní Texas. But thank you so much for the ẹ̀yin tẹ́ ra gift ẹ̀ fún wa. Now, mo fẹ́ padà sí nǹkan tí mummy wa yìí sọ. Wọ́n ní, ẹ jẹ́ n padà sẹ́yìn díẹ̀. Wọ́n ní for us to be able to reset Nigeria, for us to be able to reboot it, there must be a revolution. Now, how many people want revolution? Everybody go run away. Ah, Koiki, má dá yẹn lẹ́sìn bíbá yìí. That shows that we are not ready. That is what Sowore has been asking for. Do you know that that is the reason why Buhari wanted to kill Sowore for us? Do you know Sowore lost his brother to terrorists? Sowore jẹ́ ẹni tó strong ni. Like him or hate him, I have met him at least nígbà tó wá sí London tó ń ṣe campaign AAC, àwa tẹ̀lé káàkiri, kò ń ṣe pé ó sanwó fún mi. So mummy wa ní for Nigeria to be reset, it's going to involve revolution. Mo tún fi kà síwájú. Wọ́n ní Yomi Benson ní that is the only language they understand. Òun sì ń sọ̀rọ̀ AK-47. Èmi mọ̀ mí ní AK-47. Ìyá mi tún ní or and peaceful protest isn't going to work either. Èè, ẹ̀ ń dá wàhálà lẹ̀ lọ́dọ̀ mi lálẹ́ yìí o. Ah, ah. Ṣé ẹ ti ṣiṣẹ́ army rí ni, mummy? Torí àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, àwọn ọ̀rọ̀ tí Kóìkì máa ń like nìyẹn. Mo dẹ̀ wá like pé obìnrin ló ń sọ bẹ́ẹ̀. Ẹ lọ wo movie kan lórí Netflix, àwọn Queen of kinní kan, something like that, I can't remember now. Mo ń try láti ka comment ni o. Ẹ jẹ́ n lọ sórí big screen kí n má máa ranjú bí. Ọ̀ṣun Dẹ́kì sọ pé fixing Nigeria will start from each individual home so that we will be able to face all our bad leaders with one voice, which will cause a revolution. Ah, eh? Ọmọbọ́lájí gan sọ pé M1 can only fix the country. Èmi ò mọ meaning M1, ẹ má kó bá mi lálẹ́ yìí o. Ẹ ti sùn. Kí ni Dizzy man sọ? We want ourselves out of the country that is incapable of saving lives. Over 30,000 people lost suspicious circumstances that perpetrated by evil people called Bororo. Àdèmọ̀ àwọn tó ń pè ní Bororo. Mò ń gbádùn mummy mi kan tó wà lórí TikTok níbí báyìí. Ó dà ń pa àwọn ti ṣiṣẹ́ ológun rí, bí daddy wọn lè ló ṣiṣẹ́ ológun, because ọ̀rọ̀ tó ń sọ yẹn, ó dà ń pa ọ̀rọ̀ kan tí mo máa ń gbádùn nìyẹn. Want to fix Nigeria, but we must first pull certain things down so that it can be fixed. Mercy child, you just dey laugh. Wetin dey funny tonight? Why you dey laugh now? Eh? Àwọn kan kì í comment. Àwọn máa ń mu, wọ́n máa ń mu ẹni sí lórí program wa ni. Àwọn tó tún dé Koiki Media oníwàhálà tó yẹ kó lọ sùn, ó ti ṣe wàhálà káàkiri láàárọ̀, ó ti ṣe wàhálà lọ́sàn-án, ó ti ń rojọ́ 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 rojọ́. Èèyàn kan ní Nigeria is not fixable. Àwọn òyìnbó yìí ti pọ̀ jù. Kí lẹ́mí pé kò wà fixable? Àwọn kan ló wà fixable. Kí governor, you imagine the governor are operating from Abuja. Ẹ̀gbọ́n mi Rugi, àwọn máa ń bínú, wọ́n bá ti wọlé, ọkọ̀ ní yọmí yẹn fún ẹ ní rose. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. One thing is, like I said, Nigeria had the potential to have moved faster than what it is today. Look, if Nigeria was even as close to Yokoni, Mr. Samuel ní only JJ Rawlings style of revolution can solve our problem. Àwọn politician náà ti gbọ́n. Alaba Richard, ẹ̀gbọ́n mi dáadáa, gbogbo Lagos Island. Mo kẹ́yìn ti Dúmọ̀tà, ẹ̀yin ti woro sí woro, ẹ̀yin tó mi dúdùn, ẹ̀yin ti Thomas, ẹ̀yin ti Jankara, ẹ̀yin ti Òkè Súnà. Wọ́n sí grandma mi á ní má gba ọ̀nà Òkè Súnà, wọ́n náà kó àwọn ọmọ bad boys wà. Grandma mi, ìyá ẹ̀ ti ṣe, ó ti ṣe kékeré rí. Wọ́n ní ẹ̀wọ̀n kémi dẹ̀ ti gbé lábẹ́òkúta kí tó wá sẹ́kọ̀ọ́. Tó bá wá rán mi kí n lọ ra nǹkan ata, ẹran, nǹkan nǹkan èyí eléyìí tẹ́ ń fún mi lálẹ́ yìí, ó máa dá wàhálà lẹ̀ òfìlà yìí. Grandma mi àwọn ní má gba woro o, torí àwọn ọmọ tó ń fagbó wà ní gbogbo area yẹn. Alájà kọ́nà bá ń fọ̀rún kẹ́. Tí bá ní grandma, mo lọ ránjẹ, á ní ìyá ẹ̀ ti fowó ránṣẹ́, owó yàn títàn ni. Mo ní wọ́n ṣẹ̀ send ẹ̀ ni. Wàláì, ìjọ tó yẹn bá tán ni màá mọ̀ pé mo fẹ́ jẹun nínú ilé.
Mo dákàjẹ́ bíi kí ló dálẹ̀ lọ. Mo máa ń jẹun káàkiri ni. Bí ṣe máa ń ra toast bread, máa lọ sí omi dúdú Thomas, máa lọ ra toast bread. Ìyá kan náà ń ta mọ́ínmọ́ín. Tó bá ti wá tán, màá wá ṣẹ̀ jẹun nínú ilé. Ọlọ́run fọ́run kẹ́ girama. Ìgbà yẹn freezer àwọn tẹ̀sí ń ṣiṣẹ́, a máa ń ta ice block fáwọn tó fi lọ ta omi tútù nǹkan kan. Ọba ti dé láàárọ̀, á jí mi. Ìyá àwọn ìyá kan máa disturb èèyàn, á kí àṣùbà. Ẹ má disturb mi, àṣùbà báwo? Mo kí ẹ Maize Gold. Ẹ fọ̀rọ̀ àṣùbà sílẹ̀, ẹ jẹ́ ń sùn díẹ̀. Wọ́n á ní wọ́n ti ń pèrun. Màá náà ilẹ̀ kírun. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ṣàdúrà yìí, tẹ́ ẹ bá ti ṣe, ó ti bá wa mu. Ọlọ́run kò àṣé gbogbo táyà yẹn àti ẹ̀ tí da kankan mọ̀. Ẹ ọ̀rọ̀ Nàìjíríà la ṣe ń sọ. Ọ̀rọ̀ tó ń pa àwọn èèyàn lẹ́kún. Mo ń sọ̀rọ̀ nípa immigration. Àwọn èèyàn wá wà ní Dubai lálẹ́ báyìí nísìn. Èèyàn kan ní thank long time, bàbá àgbàlagbà, ẹ̀ka lẹ́sà. Àwọn ayẹni, orúkọ ńlá làwọn ayẹni. Ṣe rọ̀rọ̀ immigration ó ń create bàbá problem fáwọn àtàwọn diaspora. Lálẹ́ tí mò ń bọ̀ lórí bus, mo mọ̀ bóyá ẹ mọ̀ pé àwọn homeless people náà máa ń wọrí bus tó máa ń sùn. Ẹni yẹn dẹ̀ da, mo ṣeré, I'm not making this up now, okay, but mo kàn take picture ni because it will be wrong to do so. Ó dẹ̀ da gbogbo nǹkan bọ́ ara ẹ̀ báyìí, ó ti sùn sórí bus. But mo mọ̀ pé nílùú yìí, ní UK yìí, UK tá à ń gbé yìí, lémi ti gbé ní 25 years, àwọn kan máa ń sùn sórí bus. Wàá bá bọ́ọ̀sì yẹn lọ báyìí gbágá, wàá tún bá bọ́ọ̀sì yẹn padà. I am not making this up now, and I'm not joking. I am not making it up. Mo kí bàbá wa Tajudeen Alówó ńlé, gbogbo àlẹ́ máa ń wà pẹ̀lú wa, kọ́lọ́ bá dúró tí yẹn ṣe gan ni sir. Ẹ fún mi ní love lórí Facebook, thank you, sir. The question is, kí ló dé tá a rí irú ayé tí àwọn parent wa gbé? Irú àwọn parent wa kọ̀ọ̀kan nísìnyí tó bá wá sí London, ah, London ò easy o. Bẹ́ẹ̀ ni èèyàn gbowó ṣáni mo lóyà délẹ̀ fún. Mo ní tó bá ń kó mi wọnú ìgbẹ́ lọ, mo ń tẹ̀lé lọ, torí mo mọ̀ pé tí Ìgbòho bá ti fohùn síta, ariwo máa ta lọ. So ìyẹn lásán náà tẹ́ mi lọ́rùn. London ò easy o. Sórí £10 tó ń rí, £10 yìí, ẹ £10, àwọn èèyàn máa ń fún yàn lówó o. I'm not joking, but a máa ń ṣiṣẹ́ dáadáa kó tó lè rí £10. Ìgbà tí mò ń bọ̀ lálẹ́, mo fi sọ àwọn ibi tí mo ti yà sí. Èmi náà ti káàkiri káàkiri kí n tó délé. Mo lọ sínú store kan, mo ní dárúkọ store tí mo lọ. Mo á ní, "What time do you close?" Ọmọ ẹni, 4 o'clock. Ah, mo ní, "Are you telling me that this store close at 4 o'clock?" Ó ní, "No, the store close at 2 o'clock, but we have to do cleaning for the next 2 hours." Mo á ní, "Okay." Nigeria will have been great, and you'll be asking me why. Ṣé rí gbogbo owó tí a kàn ń gbọ́ nísìn, all this big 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 money, dollar, billion, Ike Ekweremadu, designing, Aluko, all this money, all this money that they were stealing, all this money, billions, billions. If they have pumped the money back into Nigeria, what do you think Nigeria will look like? Àwọn phones yẹn ti ń sọ pé 30, eléyìí ní 38, eléyìí, so we are still good, but a ní pẹ́ wind down so that kémi náà lọ ṣanra, kí lè lọ báyàwó mi lókè. Àwọn pé bàbá yìí tó tútù dé, tó tútù ń disturb òun lé báyìí nísìnyí, ìyẹn tó yẹ kẹ́ wá sùn bá lé mi, ẹ ti lọ látàárọ̀. How many people agree with me on that? Ǹjẹ́ mọ̀ pé if truly, because we were using dollar and naira, we sell goods, they give us dollar. All the money that they've made in Nigeria, should we say from 1980? Should we leave it that way? Or should I take it down from 1970? Or should I take it from 1990? Which one? Ẹ bá mi fi sínú comment section. Kó má yẹ pé mi nìkan mò ń bára mi sọ̀rọ̀. Kí lẹ̀yin rò? All the money that we have made between àwọn tí ọjà ọ̀dọ́ sọ pé Nigeria can never work, ẹ̀kọ́ mi o, àfi tá a bá bọ́ sórí M1. Wọ́n ní they have started arresting Nigerian in Cairo. Some people are worried about German saying that they will deport some people. Ẹ fọkàn balẹ̀, kò ní ọ̀kan ṣe pẹ̀lú olóyè o.
I've seen people sending me message, they are concerned. Koiki, kí ló ń ṣẹlẹ̀? Àwọn ń gbọ́ pé Germany fẹ́ àwọn tí wọ́n ní problem nìyẹn. Olóyè ọmọ Germany gidi ni, àwọn ọmọ ibẹ̀ lọ bí sí, ìyàwó ibẹ̀ ló wà, kò sí ewu rárá. Èèyàn kan ní ká lọ from 1999, all the money, and now we are being serious now because I'm going to end the broadcast now. Ogochukwu, how you doing, my brother? All the money that they've made from 1999, if those money has been used properly, if all those money has been used properly, diligently, accountable, accountability, auditing, àwọn kan mọ̀ nípa auditing. I've even seen people say to me, "Koiki, a máa audit wọn náà." People have got in touch with me, say, "A máa audit wọn náà, gbogbo owó tó kó fún ẹ, o gbọ́dọ̀ wá ṣ' account ẹ̀." Mo ní a ṣì wà lórí ìrìn àjò. But on a serious note, thank you so much, Daddy mi Láti, ẹ ṣé gan ni. Mo rí gbogbo ọwọ́ yín tẹ́ ṣe ń jù wá, tẹ́ ń jù wá, kò tí ì tán rárá, kò dẹ̀ ní tán lọ́wọ́ yín, and we love every one of you. I know sometimes my utterances might not feel comfortable with some of you, but it's because sometimes I feel pain with the system in Nigeria. Mo fẹ́ ka comment tó lọ. Ẹ ṣé gan ni, ó sì ń lọ almost 80. Thank you so much, Daddy wa Láti. We appreciate you. Ẹ bá ń kí àwọn ọmọ. Mr. Kenny sọ pé, Kenny Rogers, ó ní all the stolen funds from the 80s. So maybe we should stick to the 80s. Because time yẹn náà ló ń gbé drug. Mercy Child, thank you. You know, during that time there was moving drug. Dele Giwa wanted to nab some people through his article. Babangida said, No. Gloria or clown." They just blow Dele Giwa, they kill him. But from 1980, Mace Good Mokia, Mace Good Nick, Dubai government is mad. They are not mad. It's because Nigeria is not doing what it's meant to do. Nigeria is meant to be the player in Africa, but it has failed. So we can't blame Dubai. We got to blame Nigeria. BB Ray says, "Well done." Thank you so much. So what I'm trying to say is that from 1980 till date, all those money, Yami Kemsholani, they would rather buy new cars than fix the road. All those money that they've made from either 1990 or 1980, if truly they've invested that money back in Nigeria, trust me, if we go out of Nigeria, it's maybe to go and further and come back quickly. Because look, I just come back home. I've just feel a little bit relaxed because it is cold. Not that it is that cold, cold, but it is cold outside. Not cold that can kill you yet, like Canada and Russia. These, ẹ ṣé gan ni for the love as well. Ẹ ṣé gan ni, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Woolwich. Bàbá Olúṣọlá, mo kí sà. I don't know what to say. It is just that unfortunately that many Nigerians love Nigeria and they are now worried that some of us are pushing a narrative to break it. And some of them are like, it shouldn't have been like this. Look, 20 years ago, I am part of the system that talk about Nigeria, attend Nigerian events, even though we know that it has its problem. But from what we have seen now, from the connection of what we have been hearing, and the fact that we have the right to say that we don't want to be Nigerians anymore, we want to be Yorubas. There's nothing wrong. That does not mean we should hate ourselves. It's just the reality that that country is no longer working. Ẹ má bínú. Mo kí gbogbo alẹ́ kan sí pé ọba Elédùmarè ní fi wá sílẹ̀. We will not stop talking. We will continue to demand our rights. So I'm going to be ending the program in just few minutes so that ká tó lè sọ di ọ̀la lágbára Ọlọ́run. Mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ every one of us. We are not perfect.
Whether you might think that Koiki, you hate those Hausas. Look, I have them as friends. I've told you, one saw me on October 4th, say, "Koiki, I no one care whether you come to Yoruba Nation, come cover us." Mo sọ fún pé, mo ní, "How much did Kano governor give you? How much? How much? How much lọ fún yín? Tó fẹ́ kí mi wá cover yín, kí n bá yín send the video? Because tí bá cover ẹ nísìn tí mo fún ẹ ní video yẹn, you don't pay me." Ìyá wa kan ní, "God will bless Nigeria." Grandma mi náà sọ bẹ́ẹ̀ kó tó kú. Grandma mi, kódà grandma mi, wọ́n ṣàdúrà Nàìjíríà dáadáa kó tó kú, but àwa la mọ̀ bá ṣe tọ́jú wọn kó tó di pọ́ kú, àwọn family. So I mean, I believe that is what they say in the church, pé ká máa gbàdúrà fún Olúwa k'Ọlọ́run kó má jẹ́ ká rí wàhálà. But grandma mi saw the same thing, and my grandma died at the age of 90 plus. So tẹ́ bá ń sọ nísìnyí náà, èmi ò mọ age yín, but èmi ò rò pé God will bless Nigeria kankan mọ́, àfi tá a bá ń parọ́ fúnra wa, because government ò ṣe tó yẹ kó ṣe fún grandma mi kó tó kú. Ẹ̀ẹ́dẹ̀ sọ pé kí n máa sọ pé God will bless Nigeria lọ́nà wo? Mo wà lára àwọn tó gbé pẹ̀lú grandma mi dáadáa, at least for 3 years, kó tó di pé mo travel ní 1998. Ọdún 3 gbáko ni mo fi wà ní phase two. Ẹ lọ bèrè àwọn tó mọ̀ mí ní phase two ládéníjàdélé. So gbogbo ìtẹ̀sẹ̀ wọn sọ fún wa nísìn, tó bá jẹ́ pé gbà tí mo mọ̀ tẹ́lẹ̀ bọ̀ ní tí mo mọ̀ nísìn, ẹ mọ̀ pé tẹ́lẹ̀ yẹn, èmi náà máa sọ pé, look, mo ti sanwó pé ẹ bá mi ṣàdúrà fún Nàìjíríà ní mọ́ṣáláṣí rí. I'm sure some of you have done the same thing. Tó bá ń ṣàdúrà náà, tó bá ń ṣàdúrà, ẹ bá mi ṣàdúrà fún Nàìjíríà, owó ọpẹ́ lélẹ̀, owó Ọlọ́run jẹ́ kémi tún san irú owó ọmọgọ̀ yẹn. Mo kí ẹ tí jẹ bàbá. So ẹni tó ní God bless Nigeria yẹn, ẹ má ká blame wọn. Bóyá àwọn parent tí wọn, God bless, ó bless wọn lára Nàìjíríà. God bless Nigeria lótìtọ́. Nàìjíríà tí kò lè ṣe passport fáwọn èèyàn ní Manchester ní October 16. They had a plan for 1,000 people, bí a lọ ṣe 400. Ẹ wá ní God bless Nigeria. A country where at 1 o'clock in the morning, àwọn ọmọ kéékèèké wà nílé nísìn, wọ́n feel pain, wọ́n feel ìrora, wọ́n dẹ̀ ń fi òróró pa wọ́n mọ́lẹ̀. Àtàn what I mean, I believe, look, ẹ lè sọ fún mi, I believe in everything. Ibi tí brain tèmi ti dé lálẹ́ nìyẹn. Èmi ti kọjá pé ẹ kí n máa jókòó, kí n máa sọ pé ẹ I don't believe in what Miracle is saying. Christian, gbogbo ẹ̀ lèmi believe, because I know that there is some spiritual power somewhere táwọn kan ń lò, good, bad, ugly. But the country called Nigeria is not worth dying for anymore. You don't have to agree with me. How many homes across Nigeria tonight, for the negligence of the failure of government in the last 24 years? Ẹ lọ sí Òkòkò Michael, mo sì rí lórí, mo sì ṣú ẹ̀ lálẹ́. Tẹ́ bá padà sórí the beginning of this program. Wọ́n ti fi control mi pé ariwo yẹn ti fi pọ̀ jù díẹ̀. A máa parí program yẹn. Mo ń bọ̀, ẹni sọ̀rọ̀. Hello? Ó wà sálẹ̀. Alright. Ẹ má bínú, kò ṣe mi lámbá wí. Ọmọ yẹn, ọmọ Oòduà ni, ó gbọ́dọ̀ lọ sùn. Ṣé ó ti padà? Ṣáṣe ń gbọ́ mi? So if anybody is saying, oi, máa farawé bàbá ẹ̀, èmi nìkan mo lè wà láìsùn títí di àwa ọmọ olóru lóru, àwa ọmọ olóru lóru. Cowboy hat, bẹ́ẹ̀ ni mo gbọ́dọ̀ ní kí Easy Dollar bá mi ra kan, bó ṣe máa wá gbé dé bíbá ìmọ̀ tí mọ̀ bí a kì í lè rà ní bíbá fúnra mi. So on the serious note, Nigeria failed 30 years ago to rectify some of the problems that we are talking about. How did we get to where, I mean, how did we get to where they built A refinery in Kaduna and it cannot refine jack shit. Sorry for that language. They have to import bẹ́ẹ̀ni Okokomaiko. Ẹ lọ síbẹ̀ nísìnyí lálẹ́ ìsà. And they want some of us to go there and start shooting video and say, "Look at the people, donate money, donate money." Look, Lagos State should have transformed Okokomaiko into another paradise if they were honest. They could have done so. Not that Lagos doesn't have the money. The list is Lagos will go and partner with another country or investor and say, "Look, let's transform this and show people a real life." But Lagos might say we can't do that because why? Ṣé àwọn tó ń gbé níbẹ̀, are they not human being? If they can be dredging, and I'm sure what they're going to do is they go, I mean, Daddy mi sọ pé àwọn agree pẹ̀lú mi. From Tinubu, Fashola, Ambode, títí dé wọ́n ní ṣé ẹ mọ̀ tó fẹ́ ṣe, Daddy, ẹ mọ̀ tó máa ṣe l'Okokomaiko. They're going to push everybody away from there and they're going to build house on it in the next 2, 3, 4 decades. Ẹ rántí pé bàbá confam ó ń complain gan lérí àyẹn pé church àwọn ó ní problem, kẹ́ support àwọn. Ẹ rántí, most of the people there will be moved out by force, by fire, by force, and àwọn olówó máa wá ra bẹ̀, ọmọ wa dredge. All I'm just worried is that I hope that gbogbo dredging yẹn kò ní ní impact lórí Lagos State lọ́jọ́ iwájú, because ẹ kàn ń push omi yẹn, ẹ ń push omi yẹn, ẹ ń tì sẹ́yìn, ẹ ń tì sẹ́yìn, ẹ ń dredge kìíní kan Atlantic Hotel ṣe Atlantic kìíní kan ṣá is good for development, but I hope that the planners, because I know how corrupt Nigeria is, if they plan it very well and there's no problem in the next 1,000 years, that's fine. But if those dredging are not done properly, ọmọ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ni ọ á gbé anybody lọ. Omi wicked gan, kọ́lọ̀ má jà ríjà omi. So the problem is just uncountable. Nàìjíríà ò lè fix, kò lè tọ́jú gbogbo wa. Ẹ jẹ́ ká split ẹ̀ díẹ̀, ẹ jẹ́ ká kọ̀ rọra split ẹ̀ díẹ̀ kékeré, ká wá lọ wo bóyá a lè develop àbá a lè develop. Mo kí ẹ wà rí ìṣìnàdù gbogbo sùúrù lérè ẹ̀mí mọ̀ bẹ́ẹ̀ dáadáa. Gbogbo àwọn flood tẹ́ ń rí tó ń jáde yẹn, oh my God, ṣe rí gbogbo àwọn flood kéékèèké tó arọ́rá rìn yẹn, it might be, I don't know, I am not a geologist, I am not, I am, èmi kàn sọ tèmi láti agbárí Kóìkì ni. I hope it is not part of those problem of the dredging ló ń wá padà through ọ̀nà ẹ̀ẹ́dẹ̀mọ́pọ̀ mi. Ọ̀rọ̀ mi ó máa máa sún, á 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 máa sún. Let me take you back to Turkey. Ẹ rántí pé wọ́n ní I wish to be in Turkey very soon. Màá lọ síbi tí earthquake yẹn ti ṣẹlẹ̀. Bàbá wa tí kò ní island is below water anyway. TJ bàbá ní heartless, hopeless leadership in our society. The problem is, ṣé wàá mọ̀ pé kò ń ṣàwà nìkan ló ń dì pẹ̀lú bó ṣe ń dì pẹ̀lú àwọn athletes wa tó jẹ́ disability. Ẹ rántí pé wọ́n ju tear gas sí wọn lára ní Lagos State. I am just hoping that all this dredging in Lagos State is done properly. I hope so. Kà má ní problem lọ́jọ́ iwájú. I just hope so. Àṣàkẹ́ TV, ẹ rí i pé mo ju fún yín dáadáa ní Star Radio. Mo kí yín dáadáa, ẹ ṣé gan ni, àwọn ìyá dáadáa nìyẹn. Yorùbá tí wọ́n sound ju tèmi lọ. Ọlọ́run bá wà pẹ̀lú yín. So as we say all the time, jokes apart, Nigeria failed to look after us. Ó fail láti look after us. I mean, it is just too much. Where do you want to start? That country failed every single one of us, whether you are rich, whether you are poor. Alan Conde Muriembe.
Nigeria failed every one of us. Milano says, "Well done for the hard work, Koiki." I'm back at home now and I'm not going out anywhere tomorrow early. When I go to bed, Benny, Nigeria failed all the citizens. Kò dáa rárá. And that is why I asked, who should we blame? Should we blame the citizen for not saying anything? People said during EndSARS they were killed. Oyigbo, they were killed. And people have been killed. Fela Anikulapo Kuti sang, he was massacred. So Tawalawa. But what we should start telling people is that the reality will be done on us by the time this man, Tenri, tó bá ṣe tán, Tinubu. Yoruba are not reacting much now. I'm not talking about our campaign. No. The majority, about 50%, because wọ́n ṣì rí hope lára Tinubu. And I just hope they are right. I just hope. I don't have hope in him. You might count me and say, "Koiki, kò tán ẹ or B," and I was okay, no problem. But I don't have hope in Bola Tinubu. I don't. I'm sorry. I might be wrong, but I don't have hope in him. People say he's very intelligent, he knows what he's doing, he's a calculator and all that. Some even say that it is too early. Ẹ jẹ́ kó gba second term, kó wá dé pẹ̀lú wọn ní north. We wait and see. Where's El-Rufai now? Wọ́n náà kó ti lọ study sí àbí. I saw something else. I will treat that tomorrow. Lọ́nà pé CSI náà, bí CSI ṣe máa ń rí gbogbo nǹkan tó ń lọ gan, kó tẹ̀ máa ń yà mí lẹ́nu. He actually, I think he sent two video to me. One has to do with Dangote and BUA. Wọ́n náà méjèèjì yẹn ń jà gan. Kí ló ń fàjà àwọn méjèèjì? They are billionaires. Why are they fighting? Dangote has money, BUA has money. Rabiu ló ń jẹ́ BUA. Owó burúkú wà lọ́wọ́ wọn. Wọ́n ti ṣe monopoly dáadáa àwọn méjèèjì. They have so much money. Ẹ wà látà àbí ẹ òun náà ni olórí ẹbí wa nìyẹn. Okay. Alright, mo ti rí message ẹ. Olórí ẹbí wa nìyẹn. Mo ní tẹ́ bá ti rí mi rárá for 72 hours, ẹ gbọ́dọ̀ béèrè lọ́wọ́ bí tí mo wà lọ́wọ́ wà látà, kó má yẹ pé British government gbé mi àbí terrorist gbé mi. Daddy wa, ṣé torí cement lọ́jọ́ ń jà? Ṣe bí gbogbo àwọn méjèèjì jọ make owó ni náà. Kí ló fàjà Dangote àti BUA? Wọ́n ní Dangote ń try la oi. I got something for you here for tomorrow, okay? It's here. Don't come closer, I'm live. Torí cement lọ́sọ̀ ń jà. The two of them are very very, very rich. Mo kí bàbá wa Sunday Adébánjọ. So ẹ jẹ́ ká parí program yẹn. Mo kí ẹ wà látà. Màá pẹ́ tí bá parí program yẹn sí. Thank you so much, everyone. We've done enough already, but we can never do enough. Education must continue. Whatever the plan of the current administration, let us just dey look and look. While those of us that the right thing now is come on the round table and let us talk about this issue. But those that say that is not the right thing to do now, we leave them. Till tomorrow, oorun ayọ̀ la máa sùn. Grandma máa ní àní tí ojú oorun lọ sí ká cross over. Ẹni tó bá ní ká cross over, àwọn ló máa cross over. Ó ti yéyìn àdúrà yẹn. So oorun ayọ̀ la máa sùn. Inshallah, láṣẹ Èdùmàrè, lórúkọ Jésù Kristi. Èmi náà lè tún máa rí lọ́la lágbára Ọlọ́run. Ẹ má wà lálàkàlà. Ẹ tó bá ti ń lálàkàlà, kó punch ẹni yẹn lójú oorun. Bomb bastard. Gbẹgbẹgbẹ, bomb bastard. Anybody bá yọjú, tó bá yọ sí lójú oorun, kẹ mú orí ẹ̀ báyìí, kẹ nà ní nọ́kù, kẹ wá sùn padà. Mo ṣeré o. Oorun ayọ̀ la máa sùn. Bye for now. Good night, everybody. Good night. You're welcome.